Oríyọmí Hamzat tó fi lè create rédíò Àgídìgbo, tó fi di pé gbogbo ọmọ Yorùbá lágbàáyé ló ń follow ẹ̀, ọgbọ́n tó níyẹn, òye tó níyẹn, ṣé ò yẹ kí brother yẹn mọ̀ pé ẹ̀sìn mùsùlùmí yẹn, irọ́ náà fi ń pa fún ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi balẹ̀ Yorùbá jẹ́ ni? Àní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá toríyọmí Hamzat jẹ́, ṣé ò yẹ kán wò pé sí ilẹ̀ Yorùbá ò jọ wọ́n lójú julẹ̀ Árábù lọ ni, tí gbogbo yín wá fi ṣe bíi pé ẹ̀ ń wo àwa báyà bíi pé bóyá ọmọ burúkú làwa, ẹ̀yin ọmọ gidi? Oríyọmí Hamzat, tẹ́ bá jẹ́ ọmọ gidi, lẹ́jọ́ ọmọlúàbí lóòótọ́ nílẹ̀ Yorùbá, a gbọ́ pé ẹ fẹ́ Jíde fún gómìnà lọ́yọ̀ State. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ State. Ẹ support another party yàtọ̀ sí PDP, APC. Ẹ lọ support Sowore. Tẹ́ bá mọ̀ pé ẹ bá nífẹ̀ẹ́ lẹ Yorùbá, nínú gbogbo ẹni tẹ́mi mọ̀ ní Nàìjíríà lẹ́nìí tó wà into politics, Sowore nìkan ni ó ṣe criminal. Any other party, they are criminal. Àwọn náà ti ń ba Nàìjíríà jẹ́ ládìjọ́ yìí. Oríyọmí Hamzat, tẹ́ bá mọ̀ pé bá nífẹ̀ẹ́ lẹ Yorùbá, ẹ fẹ́ tún Yorùbá ṣe, ẹ lọ join Sowore movement. But gbogbo yìí tẹ̀ ń ṣe yẹn náà, àwọn àfa náà lẹ̀ ń ṣe, under Islam náà lẹ wà. Ẹ̀ ń kóran Yorùbá lẹ́rú náà ni. Ẹ wá ń ṣe bí ọmọlúàbí, ẹ ń sọ ọmọlúàbí náà. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n. Ta fẹ́ sọ pé a nírò ẹ̀yin Oríyọmí Hamzat nílẹ̀ Yorùbá? A léèyàn ni. Ọlọ́run gbé yín ga náà, Ọlọ́run fún yín lọ́gbọ́n àtòye láti fi build nǹkan. Ẹ dẹ̀ build ẹ̀, ṣé wàá ẹ̀kẹ́ ronú nípa ẹ̀ pé ẹ̀sìn wọ́n fi kó wa lẹ́rú ni? Ẹ̀yin náà wá ń gọ tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ wá ronú, ẹ kóra Yorùbá kúrò lóko ẹrú náà. Ìlú wa ń bàjẹ́, àwọn Fúlàní ti fẹ́ conquer wa, wọ́n fẹ́ pa gbogbo wa. Ẹ̀yin wá ń wò pé bóyá pé bó ṣe wà yẹn ó tẹ́ yín lọ́rùn, ẹ̀sìn Islam. Oríyọmí Hamzat ṣe wà nínú ẹni tó yẹ kó máa dẹ́rù bà pé àlùjọ́nà kan wà níbì kan, iná kan wà níbì kan, bí tẹ bọ́jú orí yín dé, ibi tẹ civilized dé, tẹ di travel all over the world. Ẹ túlẹ̀ Yorùbá ṣe fáwa. Ọlọ́run ti gbé yín ga already, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ọlọ́run fi yín hàn nílẹ̀ Yorùbá. Ọlọ́run ọ̀dẹ̀ nípa gbogbo yín rẹ́. Ẹ wo lẹ́wọ̀ ẹ̀yìn wo ẹ ibi tílẹ̀ Yorùbá bàjẹ́ dé. Ìrẹ́nsẹ́ lẹ jẹ́ látara àwọn babalá bàbá wa tó ti lọ. Ọlọ́run gbé yín ga náà, Ọlọ́run fún yín lókìkí. Kílẹ̀ ń fẹ́ tọ́lọ́run bò ti ṣe fún yín nílẹ̀ Yorùbá tó bí yín sí? Ẹ wá ń polo àṣàlàṣà, ẹ ń polo ìrìn ìrìn onírìn. Ilẹ̀ Yorùbá ń bàjẹ́ náà. Gbogbo ẹ̀yin, ẹ fi àwọn gbogbo àwọn agéwúgba góòlì yẹn kalẹ̀. Ohun tó jẹ ní ọ̀jẹ̀ ọgbọ́n ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tẹ jẹ́ lẹ́yìn Oríyọmí Hamzat, ilẹ̀ Yorùbá Ọlọ́run ti ṣe fún yín. Ẹ ẹ̀dẹ̀ wo àṣàlàṣà, ẹ wò sí oníṣe. Ẹ má wà torí pé ẹ ti débi tẹ délé nìyí, ẹ fi mọ polo àṣàlàṣà. Ẹ rántí ilẹ̀ Yorùbá tọ́lọ́run ti gbé yín ga. Ẹ má pẹ̀lú ọ̀bọ àwọn wèrè àfa èyí, wèrè olúwe tó wà níwò ẹ jákúmọ̀, àbí kí náà ń pe wèrè yẹn, ọmọ ọba káfíńtà. Ẹ lọ bá wọn ṣe meeting. Kí ni pàdé ajá àti ewúro? Oríyọmí Hamzat, ẹ ronú, ẹ tílẹ̀ Yorùbá wà. Ọmọ Yorùbá ni yẹn, túlẹ̀ Yorùbá ṣe. Ẹ fi ipò tọ́lọ́run gbé yín sílẹ̀ ní, ẹ fi túlẹ̀ Yorùbá ṣe, ẹ fi represent ilẹ̀ Yorùbá. Ọlọ́run ti gbé yín ga already. Kí lẹ fẹ́? Ẹ wá ń pé ẹ ń ṣe mùsùlùmí, ẹrú ni yín ni, àbí ẹ fẹ́ sọ pé ẹ mọ ohun tẹ́ ń ṣe ni? Ẹ̀gbọ́n tèmi lẹ jẹ́, aṣíwájú mi lẹ jẹ́. Ilẹ̀ Yorùbá bó ṣe wà yẹn, Ọlọ́run, ẹ̀yin lẹ wà ń bẹ̀ lẹ́nìí. Nǹkan tẹ́ bá sọ, gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ lágbàáyé. Ẹ sòdodo ọ̀rọ̀ fún rẹ̀ Yorùbá. Ẹ má gọ́ lọ́ndà religion kankan. Àwọn tó gbẹ́sìn wá fún wa, wọ́n wá kó àwọn bàbá wa lẹ́rú ni. Wọ́n pa àwọn bàbá wa nípakúpa, wọ́n sì àwọn ìyá wa níṣekúṣe. Àwọn náà wá ní Allah tí wọn ló dájú tí àwọn babaláwa bá ti wá lọ, Muhammadu ló dájú àwọn babaláwa bá ti wá lọ. Ẹ jí ká ronú náà. Tẹ́yìn ẹ̀gbọ́n wa tẹ́ bá ń wò wá, tẹ́ ẹ sọ̀rọ̀, ó máa dàbí pé nǹkan tá à ń sọ, àbí bóyá èyí dájú àwa lọ. Ẹ̀ẹ́dẹ̀ dá tó wa. Fact làwa ń sọ fún gbogbo ọ̀nà Yorùbá. Ìkónilẹ́rú ni ẹ̀sìn, ìbátẹnijẹ́lẹ̀sìn. Kò síbi tó gbé ẹ̀sìn wọ̀ tìlú yẹn tòrò. Bẹ́ẹ̀ ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ wà wájú táwọn èèyàn ń wò láwòkọ́ṣe, tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀, tí wọ́n bá gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu yín, it's like pẹ́yìn náà ń kóran Yorùbá lẹ́rú náà torí ohun tẹ́ jẹ. Ẹ wo gba àwọn akéwò gba gold, àìfẹsẹ̀ṣe ló da ogun wọn láàmú. Tó bá fẹsẹ̀ ṣe ni wọn ò ní máa polówó àṣà lásà fún wa níbi tí gbogbo wọn lajú dé.
Ó kàn ń àwé, ó kàn ń pariwo ẹnu ni, dákẹ́ ariwo ẹ.
Ilẹ̀ Ikú pa ẹ́.
Ta ló sọ fún ẹ pé Muslim?
Tàbá ń sọ̀rọ̀, máa gbẹnu dákẹ́. Ẹrú nìwọ, àwọn ọmọ ló wà ń bí. So táwọn ọmọ bá ti ń sọ̀rọ̀ wo, ẹrú gbẹnu dákẹ́, torí ròrí ti ṣe olè papọ̀ mọ́ tiwa.
Ìwọ ń ronú bó ṣe gbére onírin lárugẹ ni. Àwa ronú ìpilẹ̀ṣẹ̀ tiwa làwa ronú nípa ibi táwọn babaláwa bá ti ń bá bọ̀ wá. Àwọn bàbá wa ò kú lérí náà.
Àkànbí tí a bá ti ṣe tán, ẹni kó sọ nǹkan tí Islam mú wá sílẹ̀ Yorùbá. Mo kí gbogbo lé o.
Ó máa sọ à ń sọ nǹkan táwọn bàbá wa generate kalẹ̀ fún wa. Ẹ wo ìgbésí ayé, ẹ wo life táwọn bàbá create kalẹ̀ fún wa. Àwa appreciate wọn. Gbogbo àwọn Oríyọmí Hamzat, ẹ wá appreciate Muhammadu. Kí ni Muhammadu ṣe fún yín? Kí ló contribute sínú ayé yín? A rí yín last 2 years tẹ lọ Saudi gan, níwájú Kaaba wọn gba yín létí.
Wọ́n gbá etí ẹ̀ Saudi, wọ́n lù ú lùkulù.
Oríyọmí Hamzat ẹ délé sọ kí lẹ́ ń sọ yìí? Ẹ já mọ ohun tá à ń ṣe náà. Àgbàlagbà ní yín náà, ẹ travel náà, ẹ kàwé níwọ̀nba. So ẹ kóre ipò tẹ wà yẹn, ẹ láǹfààní àti kó ìran Yorùbá kúrò lóko ẹrú. Àwọn à ń ṣẹrú Fúlàní torí pé gbogbo àwọn àǹfààní Yorùbá wọn jẹ́ wọn ò fẹsẹ̀ kankan ṣe, wọn wá ń ṣe gọ̀gọ̀lúgọ̀ lábẹ́ Fúlàní. Àwọn bàbá wa mọ́ fáwọn Fúlàní ńlẹ̀ ni pé ọyẹ dáko sí bíbáyìí, wọ́n wá máa san owó erí. Àwọn Fúlàní wá ti kó wa lẹ́rú, kó wa lẹ́rú débi pé àwa ti di dìrìn torí pé àwọn àgé gba góòdì gbogbo yín tẹ́jọ́ mọ ẹ fẹsẹ̀ ṣe ẹ̀yà olè ọ̀lẹ. Èyí akéwò gba góòdì bóyá ó ní spíkà ńlá kan tó rà sínú ọ́fíìsì ẹ̀ tí máa ń ké báyìí àfi bí kílẹ̀ ayé fẹ́ parẹ́ ni. Ẹ wá ronú, ẹ wá ń rojọ́, ẹ wá bílẹ̀ Yorùbá ó ṣe da ẹjọ́ náà ń rò kiri lórí mídíà orí.
Ta ló ń pe Àkànbí táìmù yìí?
Wọ́n fi gbé lọ gbogbo àwọn àfáà yẹn, wọn ò wá níṣẹ́, wọn ò níṣẹ́ tó ń ṣe látàárọ̀ dálé, wọ́n wá máa wọ agbádá, wọ́n á wọ fìlà mọ́là.
Ẹ kálẹ́ o.
Wọn ò tiẹ̀ tí wá mọ̀, wọn ò mọ̀ yàtọ̀ fìlà Yorùbá àti fìlà mọ́là. Wọ́n wá dé fìlà mọ́là yẹn, á dàbí kóńgò lórí wọn. Ìyá àfa ò ṣiṣẹ́. Ẹ wo kí gbogbo àfáà ta nílẹ̀ Yorùbá kọ́ máa ṣiṣẹ́, ẹ wo bí ìlọsíwájú ṣe máa ti bá wa. Ẹ kọ́kọ́ wo orílẹ̀-èdè tó ń ṣe ẹ̀sìn, kí ni orílẹ̀-èdè yẹn máa mú wa?
Èèyàn náà
Ẹ wo ìpínlẹ̀ Kwara State, kí la máa láti.
Ẹjíyàn náà sọ̀rọ̀ láti bí
Ẹ
Ok, ẹ gbóhùn
atẹ́gùn náà.
sì máa sọ̀rọ̀, ẹ sì máa sọ̀rọ̀ téèyàn bá ń sọ̀rọ̀ lọ́wọ́.
sókè, ẹ jẹ́ ká gbóhùn sókè.
Ok, ẹ lè gbóhùn sókè báyìí.
Ẹ ṣé bí mo kí gbogbo lẹ́lẹ́kan sí ẹ, olówó èkó, ẹ káàbọ̀. Ṣé bí Ali ta Abdul kínní, ṣé bó ti máa wá sọ́dọ̀ wa náà, kò kí ọ̀rọ̀ ẹ̀ náà kì í lórí, kò kì í nírú. Ẹ jẹ́ kí Fatai Yusuf sọ nǹkan márùn-ún kó sì hold on. A ti mọ̀ a ṣẹ̀rí Fatai for the first time, kó jẹ́ ká mọ nǹkan tí Muhammadu. Mr Fatai Yusuf, ẹ gbóhùn sókè, ẹ fún wa ní àǹfààní márùn-ún, bàbá mi dáadáa, tí ẹ̀sìn Islam tó mú wá fún àwa ọmọ kóòtù òjìrè tá à ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé lẹ́nìí ọlá mùsùlùmí, ọlá Islam làwọn ọmọ kóòtù òjìrè fi ń jẹ ọlá kínní. Ẹ fún wa ní márùn, bàbá mi, márùn péré àti nínú àwọn ìwà Muhammadu, ẹ kàn fún wa ní márùn péré, bàbá mi, ẹ ṣeun. Mr Fatai, ẹ gbóhùn sókè. Fatai ṣe wà ń bẹ̀ sà. Sheikh Yusuf, Fatai Yusuf, Sheikh, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ gbọ̀rọ̀ lẹ́nu baba ńlá wa tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn sàábé tiwa, ẹ gbọ́ ohùn lẹ́nu àsì pé ẹnì kan tẹ fẹ́ sọ, á ní kẹ́ sọ̀rọ̀ ń sìn, ó wá di pí tẹ́ bá ti sọ̀rọ̀ a máa já yín bọ́lẹ̀. Mr Ali, kí lẹ fẹ́ bá wa sọ?
Alákọ̀ọ́kọ́, Oríyọmí Hamzat jọ ń wálẹ̀ tó pọ̀ mọ́ ìyá mi ni wọ́n.
Ẹ jọ Ẹ Mr Ali, ẹ kúrò lórí ọ̀rọ̀ Oríyọmí.
A jẹ́ Yorùbá.
Àgbọ̀rọ̀ Oríyọmí wá bíbà ọ̀rọ̀ Islam, ẹ kúrò lórí ọ̀rọ̀
Sọ̀rọ̀ náà. Ẹ mi ò sọ pé Oríyọmí
A ní kẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ Oríyọmí.
máa ti bọ́ sọ̀rọ̀ tẹ́fẹ́.
Ẹ ní ẹjọ́ sà, ẹ̀sìn rárá sà, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?
Ṣé ẹ lè dáyàn No, ṣẹ́yìn ò ní gbàyàn láàyè ni pé tí ọkọ mi rí sí tiẹ̀.
Mo ní pé ẹ má sọ̀rọ̀ nípa Oríyọmí, ẹ bá wa sọ̀rọ̀ nípa àǹfààní tí Islam mú wá fún wa. Ẹ foríyọmí kalẹ̀ sáyé tiẹ̀. Tẹ́ bá fẹ́ bá Oríyọmí sọ̀rọ̀, ẹ pè lórí, ẹ lọ sí platform ẹ̀, kẹ́ lọ bá sọ̀rọ̀ ńbẹ̀.
A sọ̀rọ̀ nípa Islam. Ẹ kí ló tó fi ìgbà tó sọ pé Islam nìkan ni, kí ló tó fi mọ́wọ́ Oríyọmí? Màá sọ̀rọ̀ Islam, mò ń bọ̀. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ọba tó ń ṣe dáadáa fún Oríyọmí, Ọlọ́run ní padà lẹ́yìn wọn. Àti Fatai Yusuf, bẹ́ẹ̀ ṣe pọ́n mi lé, Ọlọ́run á pọ́n iná lè, torí pé mo mọ̀ pé wà ń bẹ̀, ẹ máa gbọ́ mi. Alákọ̀ọ́kọ́ níbi ọ̀rọ̀ mi, òun nípa pé ẹni tó bá ń ṣe dáadáa, Ọlọ́run àmọ́ òbí ẹ̀ ń gbọ́ mi. Ṣé ń gbọ́ mi báyìí? Ah, service.
À ń gbọ́ yín náà.
Wa nǹkan tó lọ́run dẹ̀ ṣe pátápátá, Ọlọ́run máa ṣe dáadáa. Nǹkan tí mi máa fẹ́ béèrè ni pé, torí pé tá a bá sọ pé Lédùmarè gan wà na scam, torí pé ìyàwó kan wọ́n sọ pé alhamdulillahi pọ́n mọ̀ mí wípé mi ò sí lára wọn ìyàn dáadáa, pé mo máa ń sọ̀rọ̀ dáadáa. Tá a bá sọ pé Lédùmarè gan wà, ṣé ẹ lè fún mi lẹ́rìí pé Lédùmarè wà?
Ṣé question yín nìyẹn?
Torí pa
No, ṣé question lọ, ṣé nǹkan tó ọ̀bọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tó bí sọ̀rọ̀ Olódùmarè lẹ́fẹ́ sọ ni?
Ibi tá a máa ti lọ náà nìyẹn. Ṣé ẹ lè fún mi lẹ́rìí pé Lédùmarè wà?
Sọ̀rọ̀ Olódùmarè lẹ́fẹ́ sọ ni ká lè direct yín sí ibi tí ẹ máa lọ.
Ọ̀rọ̀
Olódùmarè ń bẹ, ó dẹ̀ sì ń bẹ bọ̀. Tó bá yẹ pé àwọn bá wà ò tiẹ̀ àtẹ ní bá yín sọ̀rọ̀ Olódùmarè, a kàn ní bá yín sọ àwọn bóyá àwọn òrìṣà wa kan, ó lè jẹ́ bí Ṣàngó.
Tó wà.
A kàn máa ní kẹ̀kàn lọ mú nǹkan kan kẹ̀jẹ̀ sọ pé yín kọ́ lè mú nídìí Ṣàngó, ká kàn confirm bóyá
Ṣé eléyìí bẹ síwájú tá tó
ẹ má a ní kẹ má fọ́ sẹ́, ẹ má fọ́, ẹ fọ̀rọ̀ Olódùmarè lẹ́, a máa direct síbi tí ẹ máa ti sọ.
Ibi tá a
Ẹ bá wa sọ nǹkan tá a fẹ́ sọ gangan, ẹ jọ.
Ti lọ sínú Kùránì nìyẹn. Ṣèbí ẹ̀yin Elédùmarè ṣó ń bẹ àbí kò bẹ? Ẹ má bẹ fún mi.
Wo Ọ̀gbẹ́ni Ali, Ọ̀gbẹ́ni Ali, ee wo máa kó sí bọ́lẹ̀ ń bẹ̀ yẹn, torí ẹ̀ ni mo ṣe wá sókè kó wèrè bọ́lẹ̀.
Ẹni ẹ kó
Ms ẹ jáwèrè yìí bọ́lẹ̀, má máa gbá láyè pẹ̀lú ọ̀rọ̀ ṣó ti wá bíbí ìrí náà, ó yẹ máa ń ṣòṣìrè náà.
ẹ Mi ò bá yín sọ̀rọ̀ òṣì.
Ẹ lé bọ́lẹ̀, ọba ọ̀sọ̀rọ̀ ṣíwo ni ẹ jáwèrè bọ́lẹ̀, torí ẹ̀ mo ṣe wá ẹja bọ́lẹ̀ sí ọ̀kan tó ń ṣe ń bẹ̀ yẹn, distraction ni ẹja ẹ̀hẹ́n.
Ṣé bí
Ó dàbọ̀, ẹ jẹ́ mi náà ní da fún yàrá ìyá ẹ̀.
Ọmọ àǹtí mi, ẹ kú ọjọ́ mẹ́ta ọ̀ṣẹ́ wà. Mr. Fatai Yusuf, tẹ́ bá ti síbẹ̀, ẹ jọ̀ọ́, it is time to drop you, ká gbẹ́ lòmíì wọlé. Ẹ ṣeun. Mr. Fatai, last time, ṣé ẹ síbẹ̀? Mr. Fatai Yusuf.
Òun waste time.
Ọ̀rọ̀ àrídà bóyá àwọn ọmọ bó ṣe máa ṣí kí ni ẹ ká drop wọn tó bá ti fẹ́ wọlé padà.
Yusuf A ní waste of time ló tí wọ́n wá ní last week ló sì wá ń jẹta ojoojúmọ́ ló wá waste of time ní ìmọ̀ tẹ́ ẹ̀ bá sọ. Ẹni tó sì kì díẹ̀ ni mo ti mọ̀ ti pẹ́.
Ah, bóyá ó ṣe ya wèrè rè bọ̀. Nǹkan tí Àkànbí ń sọ dára, Àkànbí máa kàn tí tákànbí bá dé. Ẹ jẹ́ ká wò ó lóòótọ́ ò bọ́. Ọmọ Yorùbá ni Oríyọmí Hamzat, wọ́n dẹ̀ wà learned. Kí wá ló wá ń ṣẹlẹ̀ tí wọn ò lè rí pé irọ́ ni gbókiní?
Hello, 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 brother, hello, brother mi, hello, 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 MS Baba, hold on.
Tá.
According to
Individual differences ni ó ní right sílé ayé bó ṣe ní sí tiẹ̀. He has his own right.
No, no, baba no, baba Baba, baba, no, according to
Oh, ní àti ọ̀rọ̀ kó máa ṣe tó bá wù. Tó wù kó jẹ́ tó wù ló ṣe, tó wù ló ṣe yẹn. You don't have to tell people what to do. Okay? Èèyàn lòun náà, wọn ò ní kó má ṣe tó ń ṣe, wọn ò ní kó lọ má ṣe tó bá wù. Kò gbowó lọ anybody, tó wù ló lè fà yí ẹ̀ ṣe.
Baba, baba, kò tiẹ̀ mo understand yín. MS, according to ti ìyá, kí lorúkọ ẹ̀, woman tó máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní ó ní foundation tí Saudi wọ́n ló ní school ní Abuja. Iṣẹ́ sábọ̀dù kan ló sọ̀rọ̀ yẹn, wọ́n ló ní school l'Abuja tó jẹ́ pé àwọn Saudi Arabia ló ń sponsor. Ó ní foundation, ó ń gba owó lọ́wọ́ Saudi Arabia fáwọn foundation yẹn. So àwọn nǹkan tí mi ń rò nìyẹn. Wọ́n ló láwọn àwọn ilé tó wà tó káwọn ọmọ sí, tó fi ń kọ́ wọn ní kéwú. Àwọn Saudi dẹ̀ ń finance ẹ̀. So tó ẹ mọ̀ pé tó bá ti bówó dé, àwọn èèyàn wa kò sí tán, kò sí any length tán lè lọ. Owó náà fi bá tiwa jẹ́ débi tá a fi ta ìran wa débi tá a dé yìí. So wọ́n gbogbo wọn náà ń gbowó lọ́wọ́ Saudi. So bàbá mi, ẹ má jẹ́ ká lè ṣan lé wọn lórí. It's a matter of time. Ẹ ṣeun, bàbá àdìtú, ẹgbọ́n sókè sà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Yeah, ẹ kú iṣẹ́ takuntakun ní gbogbo ìgbà. Elédùà á túbọ̀ máa bá mi fà yín lọ́wọ́ sókè. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ó ń rinlẹ̀ gan, cause ó ní pàdé mi kan, gbogbo ìgbà, every Thursday, a máa post Bismillah kúlẹ̀ aláwọ̀ torí daddy ẹ̀ ti kú. Wọ́n á sọ fún pé kí ni tó ń post yìí, ṣó ti ka túmọ̀ ẹ̀ ṣá? Ó máa ní ẹ òun ò mọ̀, but àwọn àfáà ní pé àwọn máa ń kà fún òkú. Gbogbo ìgbà tó bá ti wá ń ṣe program, máa ń send request sí, so máa ń join the live yìí. So ó ti wá rí láti gbà yẹn sìn, láti bí yá bí 3 weeks báyìí, kò post ẹ̀ mọ́, kò post pé Bismillah kúlẹ̀ aláwọ̀ every Thursday. Ó kọ́ máa ń kọ "I miss you, Dad" nísìnyí ní every Thursday. So mo mọ̀ pé program yìí, one way or the other, ó ń la àwọn èèyàn lóye. Ẹ ṣé gan, ó dàbọ̀, ẹjọ́ ẹ já mi.
Bàbá wa.
Ẹ ṣe gan àti ó possible gan ká tiẹ̀ treat ìdí tí kúlẹ̀ aláwọ̀ yẹn fi sọ̀kalẹ̀, torí tá a bá rẹ́yìn nǹkan tẹ́ wà ń bì tí Ẹ̀ ń ka kúlẹ̀ aláwù fáwọn òkú yín, bóyá ìyá yín, bàbá yín, bóyá àwọn èèyàn yín kan tó ti lọ, tí àwọn àfáà ní kẹ́ máa ka kúlẹ̀ aláwù, tàbí wọ́n wá gbowó lọ́wọ́ yín, wọ́n ń bá yín ka kúlẹ̀ aláwù, ẹ lè mọ̀ pé kúlẹ̀ aláwù yìí gan. Ẹ bá pẹ́ tó sọ̀rọ̀ yìí pé kúlẹ̀ aláwù yìí gan, ẹ lè mọ̀ báwo lè sọ̀kalẹ̀. Mr. Akọni Oyero.
Ah, sorry, mi mọ̀ pé mo ti wọlé o, ẹ jẹ́ kí n mute.
Ẹ wà níbi tá a gbó wa. Shelim bí a sẹ̀límù dẹni.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ bàbá. Ẹ kú ètò.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Elédùmarè á wà pẹ̀lú yín o. Ẹ Olú ọ̀rọ̀ tẹ̀ mọ́ ti ń follow yín tipẹ́tipẹ́ lórí àwọn program tẹ́ ń ṣe yìí.
Àṣẹ.
Sórí program tó dáa ni o, tó dé máa la àwọn Yorùbá lójú gan. Ṣé èmi ti fẹ́ contribute sí ọ̀rọ̀ yìí? Ó ní pàdé mi kan, Muslim ni, ó máa ń kírun gangan dáadáa, ó máa ń kírun dáadáa. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìbá bẹ́ẹ̀ wá kú, wọ́n wá pè ní Abẹ́òkúta, wọ́n wá pè láti Èkó, ìgbà bẹ́ẹ̀ ti kú. Ìgbà tó máa wá dẹ́kun, Ọlọ́run ló ní pé kí àbúrò bàbá ẹ̀ kó máa kó ètè dé ọ̀hún. Wọ́n ti fẹ́ sí bàbá yẹn, wọ́n ti gbẹ́ kòtò sílẹ̀. Ẹ lè mọ̀ báwọn Muslim ṣe ń pààyàn gan-an, kí wọ́n ti pa wọn dànù dànù. Ìgbà tó máa dé Abẹ́òkúta, wọ́n á rí pé because wọ́n máa sí òkú Muslim jọ tó bá tó kú bá ti kú náà máa sí òkú. Wọ́n dé máa sòkú wọn pẹ́ ju 4 o'clock. Ọlọ́run ló ní káàbùrò bàbá yẹn tètè kó ètè débẹ̀ pé kó má sí òkú yẹn lẹ́yìn àbúrò bàbá yẹn. Ìgbà tó máa débẹ̀ tí àbúrò bàbá yẹn máa wọlé, tó máa lọ rí bàbá ọ̀rẹ́ mi yẹn, torí àwọn náà lọ bẹ̀ lábẹ́òkúta ní last week. Wọn wá àbúrò bàbá yẹn wá rí i pé bàbá tó ti gbẹ́ kòtò sílẹ̀ tó fẹ́ fi sin. Ìgbà àbúrò bàbá yẹn wá ní pé ẹ̀gbọ́n sì ń mì náà, ẹ̀gbọ́n ò tí kú, gbẹ̀mí sì wà lára ẹ̀gbọ́n. Àwọn tó máa sunkún tí sunkún ta. Ìgbà tí wọ́n máa dé, táwọn ọ̀rẹ́ mi máa wọlé pẹ̀lú pé because ọ̀rẹ́ mi ẹni first son bàbá yẹn tó máa wọlé tí àwọn ọmọ bàbá àwọn ọmọ àti kù bẹ̀ kòkò lájú, wọ́n sì ń mí. Ẹ lè bí pé bí wọ́n ṣe bàbá yẹn sílẹ̀ ní tí wọ́n sì ká ní ẹni tó yẹ pé bá àbúrò bàbá yẹn ò tètè débẹ̀, wọ́n ṣe máa sin bàbá yẹn nìyẹn tí bàbá yẹn lọ lajú nínú sàárè. So àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó yẹ pé àwọn Mùsùlùmí ti sin, tó ti pa wọ́n dànù dànù, tó yẹ pé lẹ́yìn ìgbà tó wá kú tó wọ́n máa ní ẹ̀kan lọ́ máa ṣe sàárà òkú ńlé wọn. Meanwhile, òkú kankan kankan ló ṣe sàárà òkú tó ń lọ pa tí ò tí kú, ẹni tó ti lọ sí tí ò tí kú náà nìkan máa ṣe sàárà fún. Ẹ wo nǹkan báyẹn, ẹ wo mọ́ ṣe pa àwọn èèyàn dànù dànù nílẹ̀ Yorùbá tó ti fi ẹ̀sìn burúkú tó ti fi báyé wọn jẹ́. Bẹ̀rẹ̀ tó máa sọ fáwọn ẹlòmíì wọn ní gbọ́. Ooo, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa sa. À ń gbádùn ètò yín o, à ń follow ẹ̀ time to time.
Ẹ ṣe bàbá mi Shekim, òun náà la ṣe ń pè wọ́n lágbọ́ fi kú yọ̀. Ìdí òkú náà ti ń jẹun. Bàbá mi, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó yé yín gbogbo yín. Ẹ má jẹ́ káàfà wá sin àwọn òkú yín mọ́. Òfò náà ń fi àwọn òkú yín ṣe. Àwọn àáfà ò níṣẹ́, agbọ́ ti kú yọ̀ ni wọ́n. Inú ibi òkú kíkú náà ti ń jẹun, ibi ìsọmọlórúkọ ni wọ́n ti ń jẹun, ibi ẹ bá wa yẹ́yìn òkú wa padà. Bàbá mi, ẹni òkú tó bá ti kú, ìdùnnú ló jẹ́ fáwọn àáfà. Orúkọ wọn la ṣe ń pè wọ́n ní àwọn agbọ́ ti kú yọ̀. So even tó bá kú, tó bá kú rẹ lọ́wọ́ tàwa, àáfà gbé ẹ̀sìn owó làwọn wà áfà káwọn ṣáà ti rí jẹ, at least ẹ dáná fún wọn, ẹ ru àmàlà fún wọn. Agbọ́ ti kú yọ̀ làwọn àáfà ilẹ̀ Yorùbá. So tó o bá ṣọ́ra ẹ, wọ́n lè bá ẹ máa bá ẹ wá kú gan, wọ́n máa wá wàhálà sí ẹ lọ́rùn, àbí kó o bímọ, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ibi táwọn ti ń jẹun nìyẹn. So ẹ̀yin ní kẹ́ ẹ, àwa ní ká jára wa, olórí ibú ni wọ́n. Ẹ ṣeun.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Elédùmarè wà pẹ̀lú gbogbo wa.
Sókè.
Olúwa ayé ṣe wà ń bẹ̀.
Mo wà ń bíbà, iṣẹ́ ń gbọ́ mi?
A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yín ni.
Ìyá ẹ kálẹ́, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀.
Bàbá bàbá ancestors, olówó Èkó, àkọ́bí ọlọ́ba MS, Mr. Sagaza, American boy, gbogbo yín mo kí o. So ọmọ Yorùbá, nǹkan kan máa ń pa mí lẹ́rìn. Ṣé èèyàn tó fẹ́ràn mi, ẹni tó fẹ́ràn mi, tó dẹ̀ ń sọ fún mi pé òun fẹ́ mú mi lọ sí ibì kan tó dáa, tí mo dẹ̀ mọ̀ lọ́kàn ara mi pé kò fẹ́ràn mi. Ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa ná pé ṣé àwọn Arab, ṣé wọ́n fẹ́ràn èèyàn dúdú ṣá?
Ẹ bá ó jẹ bá.
Hello, ṣé ń gbọ́ mi? Hello?
À ń gbọ́ yín, ẹ má bínú.
Hello? Ẹ̀hẹ́n. Mo ní ṣé Arab fẹ́ràn èèyàn dúdú ṣá? The answer is no. Torí Arab, ìwà inú wọn ó burú ju ti kìnìún lọ, ó burú ju ti èṣù lọ. Èèyàn tó fẹ́ràn mi, tó lè gbà pé kí n bá òun gbé ìlú òun, tó lè fún mi ní ìwé pé at least mo ti dọmọ ìlú òun, tó dẹ̀ pé at least àwọn ọmọ Nàìjíríà wọ́n travel káàkiri all over the world, even wọn Brazil máa fúnyàn, Brazil fúnyàn ní, wọ́n fúnyàn ní ìwé gbèlú, America fúnyàn ní ìwé gbèlú, gbogbo ìlú ló ń fúnyàn ní ìwé gbèlú. Àràbò ò ní fún yín ní ìwé gbèlú ẹ̀ láyéláyé. Visa tó máa fún yín, visa pé kẹ́kọ̀ọ́ wọlé sílùú wọn kẹ́ jáde ni. Àràbò tó lè gbà kẹfẹ́ ọmọ wọn, Ló máa sọ fún yín pé òun fẹ́ mú yín lọ sí àlùjọ náà. Kìnìún yẹn ó máa ń ṣe mí bákan ni pé ṣé a ní orí tá à ń rò rárá ni? Àràbò fẹ́ gbalẹ̀, àwọn tó tún jẹ́ agent wọn ní Nàìjíríà, àwọn náà fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá. Wọ́n ti kógun wá sílẹ̀ Yorùbá ní 1840 something, táwọn Yorùbá defeat wọn lóṣogbo, tó dẹ̀ pé wọ́n dẹ̀ sì ní lọ́kàn pé dọ̀là sẹ́ ilẹ̀ Yorùbá yìí sẹ́, àwọn máa gbà sẹ́. So àwọn táwa wá ń tẹ̀lé nìyẹn. Ẹ mọ̀ pé oko parun, oko parun ni wọ́n kó wa lọ yẹn. Ọmọ Yorùbá láti wake up. Kò sí nǹkan tó ń jẹ́ sìn, àdádálẹ̀ ní gbogbo ẹ̀. Ìṣe bí mo ṣe wà, 28 country mo ti lọ, more than 80 city in the world. Ìṣe àti àṣà ló wà, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe nílùú yín, tí at least tẹ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tẹ̀dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú ara yín, tẹ̀dẹ̀ ń gbọ́rọ̀ sí ìjọba yín lẹ́nu, nǹkan tí ìjọba yín bá ní kẹ́ ẹ ṣe, tẹ̀dẹ̀ ń ṣe, ó ti tán. Nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn. Ìfẹ́ ni Ọlọ́run. Ọlọ́run ò rán anybody pé kó ló máa forí gbálẹ̀ ní ẹ̀ márùn lójúmọ́. Ọlọ́run ò rán anybody pé kó ló máa pàtẹ́wọ́ fóun. Ẹ ṣe normal thing tó yẹ ó yẹ kẹ́ ẹ ṣe. Èèyàn lè jí láàárọ̀, kẹ́ gbá orí yín mú, kẹ́ ṣàdúrà, Ọlọ́run Olódùmarè, kó dárúkọ, kó pe ìyá ẹ, kó pe bàbá ẹ, àwọn tó jẹ́ ancestors ẹ nìyẹn, kó dẹ̀ ṣàdúrà, Ọlọ́run máa gbàdúrà ẹ. Ọ̀rọ̀ pé bí à ń gbàwẹ̀, àwẹ̀ tán ti ń gbà kó tó di pé wọ́n bí ànábì gan sáyé, ìrun tó ti ń kí kó tó di pé wọ́n bí ànábì sáyé, tí àwọn àfáà máa sọ, wọ́n máa ní bẹ́ẹ̀ mi ṣe wà ní ìsìn ṣe bọ́mọ ọmọ àfáà, ọmọ ìmọ̀ọ̀mù ní mí nà, ọmọ chief imam mi, but àti kékeré mo ti yàwó mọ́ ọ lọ́wọ́. Bàbá mọ́mì mi tó jẹ́ chief imam 1978 máa ń question bàbá yẹn ni. Bàbá yẹn máa ń sọ fún mi pé, bàbá yẹn máa ń sọ fún mi ni pé question tí máa ń bèèrè lọ́wọ́ òun yìí, ó ti pọ̀ jù, pé ó ju ọjọ́ orí mi lọ, tí bá máa bèèrè irú question bẹ́ẹ̀ lọ́wọ́ òun, pé kì í ṣáà nígbàgbọ́ pé nǹkan tó sọ fún àwọn náà nìyẹn, àwọn dẹ̀ ń tẹ̀lé. Èmi ò mọ bí ẹni tó fẹ́ràn mi kìíní ẹ̀ má yà mí lẹ́nu ni o. Èèyàn tó lè gbà mí sílé kí n gbélé pẹ̀lú ẹ̀, èèyàn tó lè fi kọ́ọ̀pù tó fi mu omi kémi náà fi mu omi, èèyàn tó lè gbà tí n bá lo kọ́ọ̀pù ẹ̀, ó máa mú kọ́ọ̀pù ẹ̀, ó máa sọnù ni àbí kó máa tutọ́. Èèyàn tó lè gbà kémi àtòun kájọ gbélé, èèyàn tó lè gbà kémi àtòun, èèyàn tó lè fún mi lọ́mọ ẹ̀ ló máa sọ pé òun fẹ́ mú un lọ sí àlùjọ náà. Irọ́ ni baba, scam burúkú ni. Ẹ jẹ́ ká wake up, ọmọ Yorùbá, ká padà sílé, ká mọ̀ ọ́ tá à ń ṣe. Nǹkan tó ń fẹ́ sọ nìyẹn for now.
Ẹ ṣé gan, Olúwayé, torí ọ̀dọ́ yìí yẹn náà mọ bí funny noise tó kàn wá láti ibẹ̀ yẹn. So ọmọ òṣèpàrọ̀, ọmọ òṣè ik tó ẹ bí ifk dẹ̀ ní ṣọ́ọ̀ṣì ọmọ òṣèpàrọ̀.
Mo ń bọ̀ o.
À ń gbọ́ yín.
Mo ń bọ̀, màá sọ̀rọ̀ nípa ẹjọ́.
Alright, FK ṣe wà ń bẹ̀?
Yá, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ah, MC, mo ti ń gbọ́ ètò yìí, ó ti ṣe díẹ̀ o. Actually, lórí YouTube ni mo ti find out. Èmi YouTube mo sábà ń wo, èmi ò sí lórí TikTok. So mo ṣáà máa ń listen through Ta lọ lọ́run in time Ta Ọlọ́run, through ẹ̀ṣá mo fi mọ pé àwọn kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá tó dẹ̀ very very, I'm so interested so much. So kí mo kàn fẹ́ sọ ni pé mo really fún yín ní, mo fún gbogbo yín ní kudos, gbogbo mo kí gbogbo everybody o kí n tó mọ sọ̀rọ̀ mi. So mo fún MC. MC wà very very intelligent guy and all you guys, I mean, ní parọ́, ẹ ní ọgbọ́n. A dẹ̀ ń pray fún yín pé kọ́lọ́run kí Elédùmarè kó mọ fún yín ní ọgbọ́n sí i, torí mo wo bẹ́ẹ̀ ṣe máa ń wo gbogbo details, everything. Ó fún mi ní ìwúrí gan wípé ah, àwọn èèyàn náà, àwọn èèyàn wọ́n lè rí yín bí ọmọ kékeré ò bọ̀ tẹ̀ ń ṣọmọdé. Mo mọ̀ pé àsìkò tí ń tó náà ni. Kò ń ṣe bí nìkan o, the whole world ní gbogbo nǹkan bá tẹ̀ ń ṣe yìí tó ti ń ṣẹlẹ̀. Nǹkan tẹ̀ ń ṣe yìí, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. So even àwọn ní àwọn Júù gan sìn, wọ́n sọ pé àwọn tó bá ń sin Jésù pé wèrè ni wọ́n. Wọ́n sọ bẹ́ẹ̀ gbẹ̀yìn tó bá as a Jew, wọ́n ní because wọ́n wò pé Jésù wà lóòótọ́ bọ̀ kò wọ́n rí bí báwọn Christian ṣe máa ń wò. So nǹkan ìyípadà ó ti ń ṣẹlẹ̀. Mo jẹ mọ́ ń fọ mo mọ́ so every day tí máa wà níbi iṣẹ́ gan, màá play ọ̀rọ̀ yín, màá gbọ́ gbogbo ọ̀rọ̀ yín látòkè délẹ̀. I'm always happy about it pé ah, Ọlọ́run ó ṣeun gan fún nǹkan tọ́lọ́run ṣe nínú fún àwọn Yorùbá.
Torí mo rí i pé ẹ wo bí wọn tẹ mọ́ ń sọ ẹ, àwọn ọ̀tá ti wà ní láàrin wa. Nǹkan tẹ́ tẹ̀dẹ̀ ń ṣe yìí gangan ló kọ́ máa mú unity wá láàrin àwọn Yorùbá. Nǹkan tẹ́ ń ṣe ló máa cause unity láàrin wa. Ibi tá a ti lè bẹ̀rẹ̀ gan nìyẹn, torí wọ́n ń sọ pé ká papọ̀, Yorùbá nation, everything. Nǹkan tẹ́ ń ṣe gangan ní ìbẹ̀rẹ̀ tá a fi lè wà united. Tá a bá ní eléyìí, a lè wà unite, a lè unite, a lè unite. So nǹkan tẹ́ ń ṣe yìí, mo rí i pé nǹkan tó máa really bring everybody together, tá a máa ríra wa bí ẹyọ kan. And ṣe rí nǹkan àkọ́kọ́ mo rí MC Baba, solicitor gidi ni o, solicitor gidi. Ó mú ọ̀rọ̀ ń gbé kalẹ̀, ó dẹ̀ mọ bọ́yìn sọ details, a lot of things. Olówó Èkó, àwọn bàbá yẹn jọ bàbá lọ́ọ̀yà làwọn tí wọn.
Take possession ìlú yẹn, orílẹ̀-èdè yẹn, wọ́n ní kó settle nínú ẹ̀. Doctrine of Christian, doctrine of discovery náà, ó sọ pé ó fún wọn ní right pé gbogbo ilẹ̀ tó bá ti dé tí ò bá kí ń ṣe Christian ló wà lórí ẹ̀, ẹ colonize wọn, ẹ christianize wọn, ẹ da gbogbo nǹkan wọn rú, ẹ destroy gbogbo nǹkan wọn, gbogbo ibi tó ti ń pọ́n, ti ń pe, tó ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe wọn, gbogbo nǹkan tó ń ṣe. They did the same in Japan. Tẹ́ bá fẹ́ kà á, kí àwọn Japanese wọ́n pa most of àwọn missionaries yẹn and they banned Christianity, and you cannot blame them because ẹ lọ sí ilẹ̀ onílẹ̀. You cannot come to someone's land. Ó dàbí àwọn ọmọ Fúlàní sìn, Ọlọ́run ò ní jẹ́ kó wá wá sí orílẹ̀ Yorùbá, ṣá máa máa wò wọ́n ni, because we are on our rightful land. O ò lè wá sílẹ̀ onílẹ̀ kó wá máa sọ bó ṣe máa ṣe. Àwọn people yóò ṣe Yahweh, orí ilẹ̀ wọn náà wà. Tó bá jẹ́ pé àwọn people yìí wọ́n lọ sí orí ilẹ̀ àwọn Yahweh ní tí Yahweh ò dẹ̀ nílẹ̀, then we can say that they trespassed. It's the same thing that the Christians did. So ẹ lè wá sọ pé they are not the same people because they are God. Ó ti sọ already bó ṣe máa gbalẹ̀ onílẹ̀, and that is what they did. A tún máa ka other verses. So Numbers la kà yẹn o. Ẹ jẹ́ ká wá ka Deuteronomy 7. Ẹ jẹ́ ká ka Deuteronomy chapter 7 verses 1 to 2. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Bíbélì yín sí Deuteronomy chapter 7 verses 1 to 2. Tẹ́ ẹ bá ní Bible yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sórí Google. So a lè kà á, a lè jọ kà á. Kí ni ìdẹ́ o? Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few minutes kí n lè wá Deuteronomy, few minutes o. NIV ni mo máa ń like torí pé ó máa easy fún wa láti kà. So Deuteronomy chapter 7 verses 1 to 2. And I read, "When the Lord your God brings you into the land you are entering to possess and drives out before you many nations." Ó ní tí God wọn tó bá mú wọn sí inú ilẹ̀ tán fẹ́ wọ̀, tí God wọn bá dẹ̀, ó ní ó máa dá gbogbo, ó máa drive out gbogbo àwọn tó wà ńbẹ̀, so ó máa lé gbogbo àwọn tó wà ńbẹ̀ jáde. Ẹ máa gbọ́ àwọn ìlú tó ní pé ó máa lé jáde fún wọn o. The Hittites, the Girgashites. Ẹ má bínú o, bí n bá ṣe lè kà á ní máa ṣe kà á o, mi ì lè gé àwọn mi jẹ o. The Amorites, the Canaanites, the Perizzites, the Avitites, and the Jebusites. Seven nations larger and stronger than you. And when the Lord your God has delivered them over to you and you have defeated them. The Lord their God yìí náà jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ló dá gbogbo ayé. Ṣé òun kọ́ ló dá àwọn tó ti sọ pé kán defeat? Then you must destroy them totally. Ó ní kán destroy gbogbo wọn totally. Kò sí mercy. Torí tá bá tún wá sọ fún wa nínú Bíbélì, tá bá kà fún wa ní church pé this God is merciful, then I think that there's something wrong somewhere. Is either we're not reading the same Bible or there's something going on. Do you understand? Ó ní pé then you must destroy them totally. Make no treaty with them and show them no mercy. God nìyẹn o tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wá ka, mo kàn fẹ́ ṣe few ni o, torí tó bá ń sọ pé àwọn people yìí o, God náà gbé wá o.
Kò ń ṣe pé bóyá ó fẹ́ wá jà wá lólè o. Àá wá jẹ́ kẹ́ ẹ mọ̀ gangan pé God of Israel gangan, the God of the Bible, Yahweh aka Jesus, kí ni iṣẹ́ ẹ̀ gangan? Kí ló ń ṣe tẹ́lẹ̀ nínú Bíbélì? Kí ni Bible fi mọ̀? So nǹkan táwọn people yìí ṣe is what their father told them to do. So ẹ jẹ́ ká ka Joshua 6 verses 20 to 21. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé Bíbélì wá síta o, àwa ọmọ Ìgbàlà, àbí ká lọ sórí Google. So Joshua 6 verses 20 to 21. Ó ní, and I read, "When the trumpet sounded, the army shouted. And at the sound of the trumpets, when the man gave a loud shout, the wall collapsed. So everyone charged straight in, and they took the city. They devoted the city to the Lord and destroyed with sword." Ṣé ń gbọ́ o? They devoted the city to the Lord. Lord tó ń gbé wá fún wa nílẹ̀ Yorùbá. And destroyed with sword everything living in it. Kí ló dé tó yẹ pé lẹ́ni Egypt, àwọn tó wà indigenous síbẹ̀, they are nowhere to be found? Kí ló dé tó jẹ́ pé lẹ́ni South Africa, àwọn tó gbà á, ẹ jí má sùn, wọ́n bá sọ fún yín pé Christianity àti colonization is not the same thing, ẹ tutọ́ ìdànù. Kò sí ibi tẹ́ ti lè sọ, because evidence pọ̀. But because that's not what I came to discuss today, àákàn sọ díẹ̀ yìí. Only they devoted the city to the Lord and destroyed with sword every living thing in it. Men, àwọn tó destroy nìyẹn o. Women, young, old, cattle, sheep and donkeys. Even àwọn animal gan, wọn ò rí mercy. Àwọn ọmọdé, wọn ò rí mercy. Then a jókòó, ẹ wá ní, "Ah, what a merciful God." Ẹ jẹ́ ká lo làákàyè wa. Àwa ọmọ Yorùbá, ọmọ aládé ni wá. A mọ̀ pé ìlú yẹn, torí pé olè táwọn èèyàn ń ṣe tí Christian yìí dẹ̀ ló gbé wá, because tó bá jẹ́ pé ṣẹ̀ṣe wa là ń ṣe ni, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ò ní sọ nǹkan, wọn ò ní sọ̀lú yìí di bó ṣe wà yìí. Bó àwa lè sọ pé torí pé a fẹ́ jẹun, Olódùmarè ò ní fi àtijẹ àtimu wá síbi tó nira o. Kò sí ẹnì kankan tó lè ṣe tàwọn ancestor ẹ̀ ti root ẹ̀ tó máa regret láyé. Kí ló dé táwọn òyìnbó sì fi ń gbayì lénìí? It's because they never stopped honouring their ancestors. Even àwọn ancestors wọn yẹn tán ṣe bí wọ́n ṣe, kí náà porúkọ ẹ̀ náà, kí náà máa ń pe ọjọ́ yìí, Halloween is a day tó fi honour the dead wọn. Wọ́n tiẹ̀ tún ṣe, kí náà pe ẹ̀, wọ́n tún ṣe sàrà tí wọ́n á pín sweet fún gbogbo àwọn ọmọ. Wọ́n honour àwọn ancestor wọn, wọn ò gbàgbé wọn. Wọ́n tún ní Remembrance Day tó tún fi ń honour àwọn ancestor wọn. Àwọn ancestor tó kó àwọn kan lẹ́rú yẹn, wọn ò stop láti máa remember wọn. Àwa ọmọ Yorùbá, kí ló wá ṣe wá? Kí ló wá ṣe wá? Gbogbo Bible tá ti kà, gbogbo nǹkan tá ti ṣe, ṣé ó help orílẹ̀-èdè wa ni? Bàbá mi Ọlá Lofty, máa fún yín ní time kẹ open mic yín. Bí mo ṣe sọ, a lè ní conversation, but I don't want to do it too much because mi ì fẹ́ argue. If with this point, mi mọ nǹkan tẹ́ ti kà, I can, mo máa ṣì máa post àwọn nǹkan from tomorrow láṣẹ Èdùmàrè. Olódùmarè aṣọ́wájọlá lọ. Ẹ àṣírí pọ̀ gan, especially on that colonization one tó yẹ pé àwọn people yìí, they are working hand in hand. I have a lot of things mo ti post ó dẹ̀, a lot of, I'm just always busy, tá a ṣì máa post, but pé wọn, they are not the same yẹn. Even Bíbélì yìí, God yìí gangan, a rí pé is a colonization God. This is Fulani God. Kò sí, white will always be white, black will be black, torí pé bọ́n ti ṣe bà ìlú yẹn jẹ́ làwọn èèyàn. Orí tí wọ́n bá ti gbé wá láyé, tó bá ti wà aligned, nǹkan tó máa jẹ́ ó ti wà lára ẹ̀. A nídìí láti parọ́, ọmọlúwàbí ni wá. Ẹ jẹ́ ká sọ òótọ́ níbi tá a bá rí òótọ́ sí. Torí tá a bá ní ẹ, it's not about Christianity, àwọn people yẹn kàn lọ ṣe nǹkan wọn ni. Then níbo làwọn verses yìí ti jáde?
Ṣebí Yahweh lélẹ́yìí tó ní pé kán pa obìnrin, kán pa ọkùnrin, kán pa young, kán pa old, kán pa cattle, kán pa sheep, kán pa donkey. Ká tiẹ̀ wá sọ pé òkè o, torí pé wọn ò sin Yahweh ní táwọn people yìí dẹ̀ ti ní God wọn. It's like you're bullying them. Ká tiẹ̀ sọ pé torí ẹ̀ ni wọ́n fi kí ló dé tí God yẹn ṣé ọkùn ẹ̀ burú tó bẹ́ẹ̀ yẹn? Is that the next thing? Then nínú odù fáwo, ẹ bọ́ta kẹ́ sọ fún wa ibi tó Olódùmarè sọ pé káwọn ọmọ Yorùbá o, àbí táwọn òrìṣà sọ pé àwọn ọmọ Yorùbá o, kán lọ sílẹ̀ báyìí, kán dẹ̀ lọ pa gbogbo àwọn tó wà níbẹ̀, kán dẹ̀ gbélé wọn. Tẹ bá rí tẹnìkan bá ló wà tó dẹ̀ ní tó dẹ̀ lè mú wá, I'm going to read it, torí one thing in this life, we have to continue to learn. But ẹni tó kàn fẹ́ wá, tó fẹ́ wá máa sọ story ẹ níjọ́ kan, ẹ ìjàpá ó wá jábọ́, ẹ kinní kan, story ní gbogbo yẹn. I like evidence. Torí ẹ̀ mo fi máa ń sọ fáwọn èèyàn pé tẹ bá ní ẹ òrìṣà kan ṣe, ẹ mú orúkọ òrìṣà yẹn wá, à á lọ bèèrè lọ́wọ́ àwọn àgbààgbà, ṣé lóòótọ́ ni? Ṣé Ògún lẹ rí tán pa? Ẹ sọ fún wa àtàwọn ẹni tẹ mọ̀ náà tán ti pààyàn fógun yẹn rí, so a lè mọ̀.
Hello, ma.
So bàbá mi Ọlá Lofty, I'm going to turn off my mic for about 3 minutes. Máa jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Gbogbo nǹkan tẹ́ ń sọ, you are correct. I must admit that. Through my findings, tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo found pé Yoruba people are the best on earth. And also, nǹkan tó tún dàbí ẹ̀rù ni pé, before you can win somebody's heart, fún mi báyìí, I've done a lot of research. I went to theology. I'm even an ordained pastor. Mo ṣe ń bá yín sọ̀rọ̀. So, tẹ́ni tó lè win ní heart èèyàn, you have to first of all debunk all his notion. So tí notion yẹn bá ti ní evidence pé nǹkan tẹ́ ẹ mọ̀ yìí is irọ́ pátápátá ni, àti ibẹ̀ ni ọkàn yẹn á bẹ̀rẹ̀ sí ní heal. Náà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a ti sọ̀rọ̀ nípa Mósè and bó ṣe kó àwọn ẹlẹ́rú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi ṣí John chapter 10 verse 8? Ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín, bàbá mi.
Can you help me turn to John chapter 8 verse 10? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń visit the original for me to get the real intents and the contents of the heart of the writer. So me, I didn't limit myself to this English translation because there are many errors there.
All right, bàbá mi.
There are many errors.
Okay, mo ń gbọ́ yín, bàbá mi, gbogbo wa là ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ mà, ṣé lè bá wa kà sókè mà?
So ṣe ní pé John chapter 10, chapter 8, 10 to
10 8. Ẹ bẹ̀rẹ̀ láti 10, John chapter 10 verse 8.
11.
John chapter 10.
Okay, 8.
Ẹ mú láti 8 so a máa tètè yára.
So John chapter kini?
10.
10. Okay. John chapter 10, kí wá ní verse ẹ̀?
Verse 8. Verse 8. Mo lẹ́jà mu ní 8.
8 to kíni?
Ẹja mu ní 8. Ẹ máa kà dé 10.
Okay. Bàbá mi Àmùjalẹ̀, ẹ gbàgbé pọ́n sọ pé story, ẹ jẹ́ ká kà á. Ṣe understand? Kò sí wàhálà, bàbá mi. Ṣe gbọ́, a máa kà á. Torí nǹkan tèmi like ni pé even if at the end of the show it still says Christian làwọn o, whatever làwọn o, wọn ò bú àwọn ancestor wa. Àwọn náà dẹ̀ ní nǹkan náà táwọn náà ti rò lọ́kàn. Ṣe understand? Tí Olódùmarè, tí God bá dẹ̀ kọ ìwé, kò yẹ kó takora wọn. Nǹkan tí mo mọ̀ nìyẹn, bọ̀ ẹ jẹ́ ká kà á. Ṣe understand? Àwa náà mọ̀ pé ó láwọn ibi tó da nínú ìwé yẹn, ṣùgbọ́n àwọn ibi tí ò da wọ́n pọ̀. So a lè wá sọ pé ìwé God ni. John chapter 10 verses 8 to 10. Bí bàbá mi Ọlálọ́fì sọ pé kí n kà. And I read, "All who have come before me are thieves and robbers, but the sheep have not listened to them. I am the gate. Whoever enters through me will be saved. They will come in and go out and find pasture. The thief comes only to steal and buy and destroy. I have come that they may have life and have it to the full."
Now,
Ṣé gbogbo ilé ṣe gbọ́?
Nǹkan tí mo fẹ́ try láti fààyàn ni pé the Jesus himself, he say from Moses to all of them downward, they are all thieves, they are killers, they are murderers.
No, ẹ má lo k word yẹn o, ẹ má jẹ́ kán gbé péjì wa lọ o.
Sorry, they are they are
So ṣé Yahweh náà wà lára àwọn tí ó pè ní thieves yẹn?
They are pious. Those people,
Ok, kò sí wàhálà, à ń gbọ́ yín, bàbá mi.
They are revealing the God that they did not know. So they are putting God in all what they are doing, which God is not really speaking to them. So that's why I said Christ himself is the correction of all those pious. So because when he came, he has never, he did not, his message is not about buying, it's just about peace and love. It's all about peace and love. That's what I just, so there is difference between that they want to use that thing to scam us and the real message of the scripture.
Bàbá mi, mo understand ibi tẹ́ ń lọ o, ṣùgbọ́n ó níbi tí ó níbi tí Jésù náà tó ti sọ pé òun ò wá gbé peace wá.
So they are using that, they are using it to scam us, but the message,
And Jésù yìí, a lè accept ẹ̀ torí pé orí foundation tán ti gbélé. Tí Jésù yìí bá fẹ́ wá correct anything, àwa we did not do wrong. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn pious yìí kò ń ṣọ̀dọ̀ wa náà rán sí. So he cannot come and what is he coming to correct? Orí wa lẹ́lẹ́dàá wa nílẹ̀ Yorùbá, ṣe understand? So kí ni àwa ṣe nílẹ̀ Yorùbá tá a fi ní Jésù? Nílẹ̀ Yorùbá máa ní gbá orí ẹ̀ mú, orí mi ẹlẹ́dàá mi, to tell you that that is your orí ẹ, òun ni Ọlọ́run ẹ, òun ni ẹlẹ́dàá ẹ, òun ni saviour ẹ, òun ni Christ ẹ.
Now,
If there's any Christ, will be my head. Ṣé mọ̀ pé nígbà míì ó fẹ́ ṣe nǹkan àbó ń lọ ibì kan, ọkùnrin á dẹ̀ sọ fún ẹ. It's just that there's a lot of noise in the world tó yẹ pé a kì í listen. Ọkàn wa gangan òun ni first divination wa. Ẹlòmíì gan kó tó lọ dá ifá, ó ti mú àwọn nǹkan lára, wọ́n ti gbé wá fún nínú àlá, ó ti mọ̀ nínú pé ìfura. Ṣe understand? So ẹ mọ̀, sometimes wọ́n máa look bíi pé èèyàn fẹ́ wá ba religion. No, a kàn fẹ́ wá yọ àwọn èèyàn wa kúrò nínú. So bóyá Jésù wá o àbí kò wá o, ibi tó ti ṣẹlẹ̀, àwọn èèyàn ṣàwọn nǹkan burúkú síbẹ̀ ni. Tó bá dẹ̀ jẹ́ pọ̀dọ̀ wa náà nìkan ti ṣẹlẹ̀, ó yẹ kó Lódùmarè náà send saviour tàwa sọ́dọ̀ wa tó ṣèdè wa, kò ní wá láti bòmíì. Èmi ń sìn saviour tèmi, orí mi ni, orí mi báyìí mi fi ṣeré o. Tẹ́lẹ̀, when I no know myself, now where I know myself, orí mi, ah, ọmọ tó bá sọ pé kinní kan fẹ́ wá sọ pé kinní kan àbó ṣépè àbí pé kinní kan, tí n bá dé ẹ lóhùn èpè yẹn, máa dúpẹ́. But tí n bá sọ nǹkan kan, orí mi báyìí ó máa jà. That is why wọ́n máa sọ pé bọ orí ẹ, energize orí ẹ. Orí wa ló ń jà fún wa lálẹ́, lóru, everywhere. Nígbà míì tá a bá sùn, tá a mọ gbogbo ibi tá a lọ, orí wa mà ní. So nǹkan tẹ́ ẹ̀ ń pè ní, tẹ́ fẹ́ pè ní Jesus fún wa yẹn, orí wa ni. Èmi ò mọ nípa nǹkan tẹ́lòmíì bá sọ nínú comment section o, ṣe understand? But lọ́dọ̀ tèmi o, orí mi ẹlẹ́dàá mi, ah, òun ni kíní o, orí mi ẹlẹ́dàá mi, òun ni Christ mi. Torí orí kò lè ṣìyàn lọ́nà. Inú orí yìí náà, òun ló gbé destiny wa. Orí wa yìí, òun ló lè sìn wá, òun ló lè tó lè lọ sọ pé orí mi gbé mi débi ire. Yorùbá ò sọ pé Jésù gbé mi débi ire, torí Jésù ò sí nínú nǹkan wa tẹ́lẹ̀. Orí mi gbé mi débi ire. Orí ló lè gbéyàn débi ire, òun ló lè align nìyẹn, tó jẹ́ pé when you are aligned, wàá dẹ̀ máa meet àwọn èèyàn gidi tó máa wá sínú. You don't have to run after people because you're already living in alignment. The right people tó need fún that time, wọ́n á dẹ̀ máa wá. Kò ń ṣe pé bóyá o ṣèkà, kò ń ṣe pé bóyá o fi ẹnìkan rúbọ, o ṣèkà, o ṣe anything o, but orí ẹ̀ yìí á dẹ̀ máa gbére, á dẹ̀ máa gbére wá fún ẹ. Níbo la ti lè sọ ní bóyá àwọn ancestor wa tán ti sọ̀rọ̀ tán wá sọ pé Jésù? Rárá, gbogbo nǹkan tá a kọ́ nípa Jésù is foreign. Bàbá mi, èmi bí mo ṣe wà yìí, I prefer people to know the truth for themselves. So I'm not, èmi ò rí pé kéèyàn force èèyàn. It's not something you force. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ìṣẹ̀ṣe ni yín, àfi tẹ́ ẹ̀ bá kí ń ṣe Yorùbá. Ẹni tó bá jẹ́ Yorùbá tó bá lóun ò ṣẹ̀ṣẹ̀ ṣe, òkú ayé ni. It's not Kò ṣe pé bóyá a fẹ́ fi búyàn, because ìṣẹ̀ṣe is what we are as Yorùbá.
Nǹkan tí ma ṣé ń gbọ́ mi? Nǹkan tí èmi máa ń sọ ní gbogbo tí n bá lọ, with this my little discovery, mo sọ fún wọn wípé ẹni ìlú tó má ti gbàṣẹ̀ṣe wọn lọ́wọ́ wọn, mo ti sọ ìlú yẹn, mo ti sọ ọdún lórí burúkú.
Mò ń gbọ́ yín, bàbá mi.
I still say I still say this today.
Bọ́ ṣe mọ nǹkan, bàbá mi, ìyẹn ò wá mí ní pé torí pé àti wá sọ pé à ń ṣe ṣẹ̀ṣẹ̀ wa ká wá ní ẹ àwọn ìlú mi wọn nǹkan tí ìlú yẹn bá ń ṣe káwọn òun náà ló dáa, is the best for them, but we are also the best lọ́dọ̀ ara títí wa.
Yeah. Nǹkan tí èmi kàn rí nípa Christianity tó ń fi ń scam àwọn èèyàn ní Nàìjíríà is that they are not really preaching the real Christianity. What they are preaching is Constantine religion. So Constantine religion yẹn, òun fi ń gbá àwọn èèyàn, tó fi ń fa àwọn èèyàn sínú ìgbèkùn tí ò nítumọ̀. Òun fi ń jẹ́ táwọn èèyàn misbehave. But if they preach the real Christianity, the real Christianity does not need church, does not need physical building. So in my little discovery, I discovered that for the first past 1,000 years of the church, there is no physical building called church. So to me, Christianity just is balance between your religion or spiritual balance between your religion, which is your culture, and every other ungodly things. Èyí tí ò wá okay, it's just a balance. Nǹkan tẹ̀mí rẹ̀ sí ni mi ò rí bí nǹkan nǹkan tó lọ ń jọ́sìn.
But bàbá mi, ṣáwa náà ò ti ní àwọn nǹkan yẹn kí wọ́n tó gbé religion wá fún wa? Bàbá mi Fádàrí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bá wa sọ̀rọ̀ tí bàbá mi yìí bá ti sọ. Mo ti rí yín, mo wá send invite sí yín. Ẹ ṣé, bàbá mi.
Mo kí yín o.
Ẹ ṣé, bàbá mi. Bàbá mi Ọlá Lofty, ṣé àwa náà àti ní àwọn nǹkan yìí?
Yes, ma'am.
Because mo sọ ń sìn, mo ní ẹlẹ́dàá mi, èmi mo dẹ̀ sure pé àwọn tó ń gbọ́ wa náà tó dẹ̀ jẹ́ pé true Yorùbá ni wọ́n mọ̀ pé Christ tẹ́ni is coming, gbogbo ẹ̀ yìí, ẹlẹ́dàá wa ni. Ẹlẹ́dàá wa, òun ni Christ wa, òun ni saviour wa. We don't need everything that we need, is not outside of ourselves, is already inside of us. Ah, ọmọ mi ì mọ bí mo ṣe lè sọ. Mo má bàbá mi Fádàrè, bóyá ọmọ bá ọmọ gbé wa débẹ̀ ṣe get, torí everything that we need or that we have is already inside of us. Anything tí bá ní láti find outside myself, scam ni. Wọ́n bá ní à ó choose ẹ, oríire ló gbé wá o, orí kinní kan ló gbé, gbogbo nǹkan yẹn is already inside of you. So trying to now say pé mo fẹ́ accept Jesus kan, "Lord Jesus, I accept you today to be my kinní kan," is finding a saviour, a messiah outside myself, and I am a goddess. So mi ì lè wá any god outside myself, outside my orí. Bàbá mi Fádàrẹ sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ mí ìmọ̀gbà tẹ́ dé orí ètò, bóyá nǹkan tẹ́ ti gbọ́ bọ̀. A ní bàbá mi Ọlá Lofty ń bí báyìí, pastor ni wọ́n, but you know what, this man, I really appreciate him, seriously. He's a bold man. Wọ́n ti wá sórí show rí tó jẹ́ pé I think we argued a lot. Wọ́n dẹ̀ sọ pé àwọn ṣe research, àwọn ti find out àwọn nǹkan. I'm glad I even did the research. Ṣe understand? Wọ́n sọ pé pastor Redeem làwọn. For the fact that he's brave, he might walk out of here today still saying he's a Christian, but the fact pé ẹ ti ẹ ṣe research yẹn, nǹkan tá a máa ń sọ pé káwọn èèyàn ṣe nìyẹn. When you follow Melanin Popping Dripping, you are not following me. Èèyàn ni mí bíi titi yín. Nǹkan tí bá sọ, ẹ kọ sílẹ̀, go and do your research. I'm not saying that you have to believe what I say. Tí bá ní gbogbo nǹkan tí bá ti sọ kìnìkan kìnìkan, then I'm trying to be what?
Hello, ma. For the sake of record, I didn't say I'm a redeemed pastor.
Ah, ẹ má bínú o.
Yeah, I'm a pastor.
Ah. Ah, ẹ má bínú, bàbá mi ì mọ bí mo ṣe wá gbọ́ Redeem.
I didn't say I'm a redeemed pastor as well.
That was not true. Wọ́n láwọn ò kì í ṣe Redeem. Ẹ má bínú, mi ì mọ bí mo ṣe gbọ́ o. K'Olódùmarè kó ṣàánú mi. Mi mọ bí mo ṣe wá gbọ́ Redeem. Wọn ò kì í ṣe Redeem pastor o. Àwa àmọ́bi tá ti gbọ́ yẹn. Bàbá mi Fádàrè, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá bàbá mi Ọlá Lofty sọ̀rọ̀.